Dídí àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ara gba ọ̀tá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore ló ti sọ di mímọ̀ pé òun yóò ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì fún ọ̀rọ̀ ètò ààbò. Àtíkù Abubakar ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń sanwó ìtúsílẹ̀ bí ẹni sanwó ilé àti owó ilé ẹ̀kọ́. Lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò, wọ́n ti gba àwọn ènìyàn láti dẹ́kun àti máa lọ sí orí òkè lásìkò yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń dẹdẹ arákùnrin kan èyí tí ó fi ọkọ̀ kọlu ẹnìkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ti sọ dímọ̀ pé àwọn yóò jáwé olúborí tí wọ́n bá kojú orílẹ̀-èdè Jamaica. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, ló ti fi ọjọ́ Ẹtì Friday yìí ṣe ààbò fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn àtúnṣe yìí tí ó ń ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé, tó sì sọ di mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ara gba àwọn ọ̀tá láti dóòlà orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nànúgà, ẹni tí yóò sọ di mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò ti ṣe àwọn nǹkan tó fi ara dà fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn ẹgbẹ́ olóṣèlú àtàwọn olóṣèlú tí wọ́n ń tako ìṣèjọba rẹ̀ ni wọ́n ń ṣì àwọn ènìyàn lọ́nà nípa ohun tó ti ṣe ní ọdún 3 sí ẹ̀yìn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dé ipò aláṣẹ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 23, tí ó sì ń sàmì sí ayẹyẹ ọdún kẹta rẹ̀ ní òní, ààrẹ jẹ́ ẹnìkan tí ó jogún bá àwọn nǹkan tí ó kù díẹ̀ káàtó nípa ti ètò ọrọ̀ ajé, ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbìyànjú láti ṣe àtúnṣe náà nípa yíyọ owó ìrànwọ́ epo kúrò, ṣíṣe àtúnṣe nípa ti pàṣípàrọ̀ owó àti àwọn nǹkan tó ń ṣe pẹ̀lú pípa owó wọlé lábẹ́lẹ̀ sí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé yíyọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan míì ló ti ṣe àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, tó sì sọ di mímọ̀ pé eléyìí fún àwọn ìjọba ìpínlẹ̀ láǹfààní láti máa gba owó sí tí wọ́n sì fi ń ṣe àwọn àkànṣe iṣẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ kànrìnkànrìn ní ìpínlẹ̀ wọn. Ọ̀kan lára àwọn adíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ló ti sọ di mímọ̀ wípé òun yóò ṣe àmúlò ẹ̀rọ drone gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò rẹ̀ tí ó bá dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan tó wáyé ní àná. Níbẹ̀ ni ti sọ dímọ̀ pé tí òun bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀la, ẹni tí yóò jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò òun ni yóò jẹ́ ẹ̀rọ drone, wípé nítorí òun ní ìgbàgbọ́ púpọ̀ púpọ̀ nínú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì. Ẹni tí í ṣe Ọmọyẹlé Sowore yìí ló sọ dímọ̀ pé ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ti pè fún àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn èròjà kan láti wá ojútùú sí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn iléeṣẹ́ ọmọ ológun wa ni wọ́n ti já wa kulẹ̀ nípa ti àwọn nǹkan èyí tí wọ́n ṣe, bẹ́ẹ̀ ni àwọn kan kọ̀ láti kúrò ní olúìlú ilẹ̀ wa Àbújá. Gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ṣe ti sọ dímọ̀, bẹ́ẹ̀ náà ló mẹ́nuba ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wípé àtúnṣe gbọ́dọ̀ wáyé nípa ti iléeṣẹ́ ọlọ́pàá, wípé àwọn ọlọ́pàá ní àárín tí wọ́n ń mú àwọn èèyàn nítorí wọ́n fi ohùn ránṣẹ́ sí ara wọn lórí òpó ayélujára tí wọ́n sì ń tẹ̀lé àwọn èèyàn káàkiri. Ó ní gbogbo ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ó jù báyìí lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore ṣe ti rí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ló ti bọnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn nǹkan kan èyí tí ó ń ṣe lásìkò yìí. Ẹni tí ń ṣe Àtíkù Abubakar ní ó kọminú nípa ti ìṣòro ètò ààbò àti ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì sọ dímọ̀ pé lórí ọ̀rọ̀ sísan owó ìtúsílẹ̀ eléyìí ló ti di ohun tó dàbí sísan owó ilé ìwé àbí ilé ìgbé. Gẹ́gẹ́ bí Àtíkù ṣe ti sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Frank Shaibu, ní àná òde yìí ni ó ti sọ ọ́ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà tí òun ṣe àgbéyẹ̀wò ni ó jẹ́ èyí tí kò dá.
Púpọ̀ púpọ̀ fún àwọn ará ìlú lásìkò yìí lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nípa oríṣiríṣi àwọn gbèsè ni ó ti kún orí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ará ìlú ni wọn kò gbádùn ìṣèjọba yìí látàrí àwọn ohun tí wọ́n kojú. Wọ́n ti fi ọ̀rọ̀ àmọ̀ràn léde láti ọ̀dọ̀ ẹnìkan tí ó jẹ́ olùrànlọ́wọ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ọ̀rọ̀ ìlú, níbi tó ti rọ àwọn ará ìlú tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Kwara, Kogi láti dẹ́kun àti máa lọ sí orí òkè fún àdúrà nínú àwọn igbó, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó jẹ́ ohun tí ó léwu púpọ̀ pẹ̀lú bí ìṣòro ètò ààbò ṣe ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra lásìkò yìí. Ó ní irúfẹ́ àwọn bíbà yìí ni àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n máa ń tún fi orí pamọ́ sí, tó sì sọ di mímọ̀ wípé kí àwọn èèyàn dẹ́kun àti máa lọ sí agbègbè náà. Nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ni ó ti fi sọ di mímọ̀ fún àwọn ẹni wọ̀nyí pé lásìkò yìí o, kí wọ́n sì ṣe ìdádúró àti máa lọ sí orí òkè láti lọ máa gba àdúrà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò síbi tí Ọlọ́run kò sí, wípé àwọn inú igbó wọ̀nyí ni àwọn oníwà ọ̀daràn yìí ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń fi orí pamọ́ sí. Bákan náà ni ó rọ àwọn ará ìlú láti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí pé àlàáfíà àti àwọn nǹkan mìíràn ó ṣe bẹ́ẹ̀ fìdí múlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń dẹ ọdẹ arákùnrin kan tó jẹ́ awakọ̀ tó kọlu ẹnìkan tó sì gba ẹ̀mí lẹ́nu àwọn ọlọ́pàá méjì ní agbègbè Òṣogbo Gbọ̀ngán ní ìjọba ìbílẹ̀ Ògì. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ́lábí, ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde láìpẹ́ yìí. Ọ̀jẹ́lábí sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti mọ orúkọ ẹni tí ń ṣe àwọn awakọ̀ wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Kẹ́hìndé àti Tóbi ni wọ́n rìnrìn àjò lórí ọ̀kadà kó tó di wípé àwọn ẹni tí wọ́n wa ọkọ̀ yìí kọlù wọ́n lórí ọ̀kadà yìí. Wọ́n ní ojú ẹsẹ̀ ni awakọ̀ yìí ti fi agbègbè náà sílẹ̀ tó sì ti júbà ehoro nígbà tí ó pa ọkọ̀ rẹ̀ tì. Wọ́n ní àwọn ọlọ́pàá méjì yìí ẹni wọ́n wà lórí ọ̀kadà kó tó di wípé wọ́n kọlù wọ́n. Wọ́n ní wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú wípé ọkọ̀ Lexus yìí ni wọ́n ti rí ọwọ́ tó, tí wọ́n sì ń ṣiṣẹ́ ìwádìí lé lórí láti rí pé wọ́n rí ọwọ́ tó ẹni tí ó hùwà láabi yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan lára ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Tochukwu Nnamdi, ni ó ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ní lọ́kàn láti ṣe àṣeyọrí níbi ìdíje Unity Cup. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe pẹ̀lú àmì ayò 2-0 lọ́jọ́ Ìṣẹ́gun láti rí i pé wọ́n gbàyè sílẹ̀ ní ìpele àṣeká láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jamaica ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Gẹ́gẹ́ bí Nnamdi ṣe tí wàá sọ di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò tún ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní ọdún tó kọjá níbi ìdíje Unity Cup. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.